Ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́ níbi gbogbo tẹ́ ẹ ti ń gbóhùn wa. Ẹ káàbọ̀ sí orí Òjíṣẹ́ TV, níbi tí a ti máa ń mú oríṣiríṣi ètò wá fún wa lórí ọ̀rọ̀ ayé wa. Tẹ́yìn náà bá wò ó, ẹ fi kọ́gbọ́n. Àwa náà á wò ó, a ó fi kọ́gbọ́n. Ẹ bá wa like, ẹ bá wa share, ẹ bá wa comment sí orí Òjíṣẹ́ TV. Pàápàá jùlọ, ẹ bá wa tẹ notification bell so that a bá upload, ẹ̀yin lẹ máa kọ́kọ́ máa rí ohun tí a bá gbé jáde sí orí Òjíṣẹ́ TV. Ṣé wàá rí nǹkan tó mú wá fún wa lénìí? Àrà ọ̀tọ̀ ni o, ó lágbára. Mo fẹ́ kẹ́yìn náà jókòó kẹ́ wá lọ wo ohun tí a mú wá fún wa lénìí. Ó yá, ẹ wá lọ.
Sílùú bẹ́ẹ̀ láyé, nǹkan táwọn leader wọn bá ń fẹ́. Awólọ́wọ̀ ló ń wù kí àwọn Yorùbá kan lè máa fọwọ́ sọ̀yà pé nǹkan tẹ̀yìn ń ṣe ní Europe, àwa náà ń ṣe nílẹ̀ tiwa, a lè ṣe. So ìgbà tí France ò tí ní tẹlifíṣàn, tí Portugal ò tí ní French television, tí àwa ní Western Region àti ní tẹlifíṣàn, a fi hàn wọ́n pé a lè ṣe ṣáájú yìí. Mo ròyìn ọ̀rọ̀ education, mi ò ní sọ̀rọ̀ púpọ̀. Nígbà tí bàbá ní free education, free education, ọ̀rà good. Àárọ̀ ọ̀la Monday, gbogbo ọmọ ẹgbẹ́, gbogbo ẹ̀yin ìyá àti bàbá, kó àwọn ọmọ yín lọ sí school. Gbogbo wọn da ọmọ wọn lọ sí school. Nígbà tí wọ́n débẹ̀, ìlú dàrú, because kì í ṣe nǹkan tó wà nínú ìwé pé kán máa retí iye ọmọ tán ní kán máa retí ló wá. School mìíràn tán ti ní kán máa retí 20 children, 250 wá. Èyí wá dàrú. Àwọn èèyàn wá bẹ̀rẹ̀ sí advice pé bàbá, ẹ jẹ́ ká stop ọ̀rọ̀ free education yìí, ká lọ tún rò. Bàbá ní ó ti o stop wọ̀. Àwọn ọmọ ti bẹ̀rẹ̀ sí free school, wọ́n bẹ̀rẹ̀ náà nìyẹn. Wọ́n bẹ̀rẹ̀ sí wá ṣètò oríṣiríṣi, wọ́n bẹ̀rẹ̀ sí wá kọ́lé kéékèèké ní schools as well. Today we are on record as being the only black people tó ní free education. Bó ṣe jẹ́ nìyẹn. That's how your country must be. Nígbà tá a bá ní country wa. Nǹkan tó bá wo ẹ̀yin ló gbọ́dọ̀ wo àwọn leader yín. Kì í ṣe bí ti Nàìjíríà. Nǹkan tá ẹ bá fẹ́ nílùú yín, nǹkan tá a dẹ̀ fẹ́ nílùú yín wa is to become a great country. High tech, prosperity, every young person opportunity to start a business of your own. Nǹkan tí country wa gbọ́dọ̀ jẹ́, nǹkan tó máa wù wá nìyẹn. Kì í sọ̀rọ̀ pé à ń ṣètò wípé a fẹ́ ra mọ́tò ńláńlá fún ìjọba, ò gbọ́dọ̀ ra mọ́tò fún ẹnikẹ́ni. Wọ́n bá dìbò fún ẹ nílùú ẹ̀ tán ní kó máa lọ sí Ìbàdàn lọ ṣèjọba, wọn rán ẹ wá bẹ̀ nìyẹn. Bó ṣe máa débẹ̀, ó wà lọ́wọ́ ẹ. Ilé tó máa rent bẹ̀, ó wà lápò ẹ. Ìwọ ló máa ṣètò ẹ. That's all. The government of Yoruba land does not buy a car for any legislator, does not rent a house for any legislator. Bá a ṣe fẹ́ ṣe nìyẹn. Bẹ́ẹ̀ ṣe fẹ́ bẹ́ẹ̀ bí nǹkan tó jẹ́ kí n dúró tì ní pé màá fojú mi.
Àmín, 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 àmín Olódùmarè.
Ẹ ṣé, ẹ káàbọ̀.
Yes, sir.
Mi ò ní dúró púpọ̀. Leader yín nìyí. Leader yín nìyí. Ọlọ́run náà kó jẹ́ leader mi látọ̀run wá.
Bẹ́ẹ̀ ni.
Mo ní ọ̀rẹ́ kan tó súnmọ́ mi tímọ́tímọ́ tẹ́lẹ̀. A ní kí má máa sọ pé Sunday ní leader wa. Wọ́n á ní ta wá ní leader, ṣé ìwọ ni àbẹ́ mi? Bàbá yìí, wàhálà lè fẹ́ dá sílẹ̀ ní ẹ̀ńgbà tẹ́ bá sọ pé Sunday ní leader. Lọ béèrè lọ́wọ́ àwọn tó àwọn ọmọ àwọn ló ní nǹkan wọn, ta ni leader yín?
Ìgbòho ni.
Oní Sunday Ìgbòho náà máa dá ẹ lóhùn. So wá kí ló dé? Ṣé àwa làwa máa change ẹ̀ mọ́ wọn lọ́wọ́ ni? A lágbára láti change ẹ̀ mọ́ wọn lọ́wọ́. Wọ́n ní leader wọn nìyẹn.
Their leader. Èmi, kí ni position tèmi? Èmi ò kì í ṣe leader wọn, bàbá wọn lè.
Mi jẹ kábíyèsí.
Ẹ ṣe bàbá yẹn ló dẹ̀ máa ṣe délẹ̀.
Àṣẹ.
Ìjà kankan. Bó ṣe jẹ́ nìyẹn. Kú iṣẹ́ mo inú mi dùn, mo rí gbogbo yín. Ẹ káàbọ̀.
Yes, sir.
Ẹ káàbọ̀, ẹ kú mi. Ẹ ṣe ẹ jẹ́ ká wá gbàdúrà.
Èní ní 8 June 2024. So gbogbo àwa ọ̀dọ́, àwa rí bàbá wa. Ọ̀pọ̀lọpọ̀ rò pé Yorùbá Nation yẹn ti kú. Wọn rẹ̀ mọ̀ wípé àgbẹ̀tọ́ bẹ́ẹ̀ ni lọ máa gba àwa ní ká wá rí bàbá wa láti wá fọ̀rọ̀ ìṣòro tó rọrọ̀ pẹ̀lú wọn. Pé báwo la ṣe ń lọ ọ̀nà tí ẹni gbogbo ní ṣe mú ọ̀gọ́sìnìsì àwọn Fúlàní làwọn tó ti ní màálù wípé ara ọmọ Nàìjíríà ni màálù náà jẹ́ níbi tó èmi ò tiẹ̀ tó gbọ́ yẹn rí.
The cows are the Nigerian citizens.
Nígbà tí Fúlàní ń sọ wípé màálù náà o, Nàìjíríà citizen ni wọ́n, ẹ rí i pé wọ́n ti kó wa lẹ́rú láti lè mọ pé màálù ní citizen of Nigeria. Fúlàní jẹ́ ká mọ̀ pé ẹrú ni àwa èèyàn bẹ̀ gan jẹ́, àwa tá a jẹ́ Yorùbá wọn pé ẹrú ni wa. Àwọn fún màálù àwọn gan tún lágbára ní ilẹ̀ Nàìjíríà.
I know Ìtọ́sọ́ ní National Assembly.
Àwa lọ.
Ó ní àwọn regard a cow as more valuable than a human being. The National Assembly.
So ìdí ni tí a fi lọ gbogbo Yorùbá, a gbọ́dọ̀ yọ tètè dára wa kálẹ̀ mọ̀ kàtà sí. Ọlọ́run jẹ́ kẹ́ pẹ́ fún àwọn, Ọlọ́run jẹ́ kẹ́ mi yókù ẹ̀sìn burúkú ò ní gbé ilé ẹ̀yìn tí ẹ bẹ̀rẹ̀ nílẹ̀ parí ẹ̀ láṣẹ.
Àṣẹ.
Ẹ̀kú lẹ́nu.
Àmín.
Ẹ̀ẹ́dẹ̀ gbogbo àwọn tẹ́ ẹ bí wọ́n tún ju ìlọ.
Àmín àṣẹ.
Orílẹ̀-èdè Yorùbá láṣẹ Ọlọ́run ẹ̀ kó wa jẹ pẹ́pẹ́pẹ́.
Àmín àṣẹ.
Ẹni tó bá ní kẹ́ kú lọ́ máa kú.
Àṣẹ.
Gbogbo àìsàn tí gbìyànjú téèyàn fi lè sọ̀rọ̀ mọ́, téèyàn fi ní mọ téèyàn sọ náà pọ̀lọ́ mọ́, Ọlọ́run tó ṣe
Àmín àṣẹ.
Torí pé ká tó ríru ẹni tó dàgbà tó rí báyìí tó tún wá dó tiwa báyìí, á ó sọ wọn kan ẹ̀yin wá dúró. Ẹ mọ́ sọ̀rọ̀ báyìí pé ẹ̀yin fẹ́ lọ jẹ́ àbọ̀ rí fún àwọn tó jù yín lọ́lọ́run. Ẹ fẹ́ lọ rí àbọ̀ rere jẹ, ẹ dẹ̀ jẹ fún wọn.
Àṣẹ wà.
Láṣẹ Ọlọ́run, àbọ̀ rere yẹn ẹ jẹ fún wọn láṣẹ Ọlọ́run. Ọlọ́run jẹ́ pẹ́ fún wa. So ẹnì tó fún wa ní àdúrà ká tó bẹ̀rẹ̀ ìpàdé nípa ọ̀rọ̀.
Ẹ jẹ́ ká dúpẹ́ fún Ọlọ́run. Ẹ jẹ́ ká dúpẹ́ fún Ọlọ́run. Ọpẹ́ wa ń lọ sí ọ̀dọ̀ Ọlọ́run, ọba tí ó ní ayé àti ọ̀run, tí ó tún ṣẹ́wà kù dírú ọjọ́ tí èní, tí í ṣe ọjọ́ kẹjọ, ọjọ́ Sátidé, oṣù kẹfà 2024, tí ó lè bá wa ṣe àwọn bàbá wa kù, bàbá tá a fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ yín, bàbá wa Professor Banji Akíntóyè. Bàbá, ẹ̀mí yẹn á gùn fún wa o, kò wá ní gùngùn yà ẹ̀ pọ̀n wá pẹ́pẹ́pẹ́. Àwa tá a jọmọ yín náà, aṣọmọ fún yín pẹ́pẹ́pẹ́ o. Gbogbo tó lọ́wọ́ wá jogún fún yín tó ní àti tí kò ní, Ọlọ́run tó ti sọ kò ní padà lẹ́yìn ẹ̀. Ọ̀làlá haúlẹ̀ wàlá wàdà. Àwa tatara bẹ́ẹ̀ náà lórí ọ̀gá ọ̀gá ọ̀gá, bàbá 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 tí wọ́n jẹ́ ọ̀gá wa pátápátá, bàbá wa Professor Dr. Chief Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà.
Ambassador.
Ẹ pariwo òòṣà. Torí pé àgbà ní ìṣèlú tó ṣe bí òwe, apá ìwé òka.
Ẹ ẹsẹ̀ kìíní kan bẹ̀rẹ̀ tí mi láì ẹ mọ̀ bí gbogbo yẹn o. Nga tí bàbá Akíntóyè ní lídà gbogbo wa, òun ni bàbá wa, òun ni olórí gbogbo wa pátápátá. Àbẹ̀ntí máa àti òun àti ẹ̀hán àtẹ̀ntọ́ gbà.
Àtẹni tí ò gbà.
Bàbá Akíntóyè ni bàbá gbogbo.
Eye òòṣà.
Ìgbà tí a bá dákọ̀ bàbá, a gbọ́dọ̀ mọ fi dà lálẹ́ ju Tí ẹ bá dákọ̀ mi, tẹ́ bá fi dà lálẹ́, ẹ gbé ìyẹn fún bàbá, ẹ gbé fún èmi ju bàbá lọ, ọ̀rẹ́ yẹ kó rí bẹ́ẹ̀.
Gàràgà.
Okó lè dáni lẹ́yìn ẹ̀kan, okó ẹ̀ kò ní lé lẹ́yìn ẹ̀kan. Wọ́n máa ń sọ bàbá lẹ̀ pọ́n wa, okó lásán làwa jẹ́. Àwa gan tún gbádùn okó nílẹ̀ ń gbádùn.
Ẹ má làdílẹ̀.
Ẹ wá jẹ́ ká ṣe báyìí.
Ẹ wá dá ọ̀rọ̀ yẹn padà. Tába ti wá sọ yìí pé tába ti wá dárúkọ bàbá, a mọ̀ sọ yìí pé ẹ kò wá jẹ̀pẹ́ gbogbo ọjọ́ sọ́lẹ̀ kan náà. Bó ṣe rí nìyẹn.
Bàbá wa Professor Banji Akíntóyè tá a fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ yín.
Ẹ kó wa jẹ̀pẹ́.
Ẹ wá bá mi ṣe gbòòsà mẹ́ta fún bàbá.
Gbòòsà, gbòòsà, gbòòsà.
Kábíyèsí sà, Ọlọ́run jẹ́ àrí yín pẹ́. Èyí tẹ́ fi ń jẹ́ leader wa náà nìyẹn. Èyí tá a fi dá padà sọ́dọ̀ yín náà ni pé bàbá náà ni wọ́n fún wa ní authority yẹn pé ẹ̀yin ni leader wa. Bàbá wa jẹ́ bàbá.
Bàbá.
Àti ẹ̀.
Àti hùn.
Àti gbà àti gbò.
Àti gbò àti mo fẹ́. Bàbá ni. Torí pé bàbá dáadáa ni wọ́n. Ọlọ́run á jẹ́ kẹ́ ẹ ṣí pẹ́.
Ọlọ́run ló yẹ bàbá fún wa.
Ọlọ́run ló yàn wọ́n fún wa.
Bá a ṣe jókòó ní ìsìn gbogbo wa, kíláàrí warrior rí, everybody rí. Bí ẹnìkan bá ń bínú wa nísìn, ó ń bínú Ọlọ́run ni.
Bẹ́ẹ̀ ni.
Torí pé ewé ò ní bọ́ lára igi kọ́lọ̀ mọ́ mọ́ sí. Àdè lágbára kankan lẹ́yìn Ọlọ́run. Ní July 1st ni wọ́n á ka mọ́lẹ́ bí wọ́n bá pa wá náà, á ti gbà pé pa wálé ayé. Ìtàn lókùn tó mọ̀ sọ́ ń pa wa. Ọlọ́run jẹ́ ká rí tàn rè pa.
Àṣẹ.
Ọjọ́ tá a kù, èmi máa ń sọ, Ọlọ́run ló mọ̀ ọ́. Bí ẹ̀ bá ń bú wa ní ìsìn, ó ń bú Ọlọ́run ni. Torí gbogbo tá à ń sìn ìmọ̀ sí Ọlọ́run ni. Orúkọ mi ní Sunday, ọjọ́ ìsinmi ni wọ́n bí mi. Èèyàn ọ̀dẹ̀ ní bá sinmi jà kó sinmi láyé. Èèyàn ọ̀dẹ̀ ní bú sinmi kó sinmi. Ọlọ́run tó dá mi lọ́jọ́ ìsinmi, òun ló mọ ohun tó rí, òun ló mọ ohun èrò ọkàn rẹ̀ tó fi ní wálé ayé. Ó wá fi irú bàbá tó jẹ́ ọ̀jọ̀gbọ́n, professor ni o, tí èsì àfẹnujẹ́, ó fi wọ́n ti àwa Yorùbá.
Kì í ṣe gift.
Kì í ṣe gift. Wọ́n ṣiṣẹ́ fún ni. Bàbá ṣiṣẹ́ fún professor ni. Àti hùn.
Àti hẹ̀.
Bàbá wa ṣàdéhùn pé bí Sunday ọba bọ́ọ̀lù ẹnu ẹ̀wọ̀n ní Kútọ́nù fún òní kò lù yìí. Bàbá dẹ̀ má déhùn sẹ́. Bẹ́ẹ̀ ọba gbà fún bàbá bẹ́ẹ̀, Ọlọ́run nígbà fún yẹn. Mo gbà fún bàbá Akíntóyè tẹ pátápátá.
Kábíyèsí Ọlọ́run.
Ọ àìmọ̀ èèyàn ni wọ́n ti fẹ́ já mi kúrò lẹ́yìn bàbá. Mi ò lè ṣe é já torí mi ò kì í dalẹ̀ yẹn.
Kábíyèsí Ọlọ́run.
Tí yẹn bá dúró tì mí, èmi ní ò dúró tì í. Ẹ tó bá dúró tì ní là á dúró tì. Bàbá dúró tì mí, èmi náà dẹ̀ gbọ́dọ̀ dúró tì bàbá. Ohun tí bàbá bá dẹ̀ ń fẹ́, èmi náà mọ̀ fẹ́. Ohun tí bàbá dẹ̀ ń fẹ́ ni pé ká gba orílẹ̀-èdè Yorùbá, kí Yorùbá kò lẹ́kọ̀ọ́ ẹrú. Gbogbo ẹ̀mí mi àtayé mo fi dúró tì bàbá. Yorùbá dẹ̀ kó lóko ẹrú.
Àṣẹ wá.
Àwọn bàbá wa ní bàbá wọn ní wọ́n ń sọmọ lóòkú bẹ́ẹ̀ ni.
Àní sí.
Àní sí mọ̀ ya ẹ̀. Ojú nílẹ̀ nǹkan bò jí òun bọ̀ bẹ́ẹ̀. Ẹni tí ó ròyìn ogun ní kú sójú ogun. Ẹni tó bá ń jagun lọ, gbogbo ogun kọ́ lálágbára máa ń sẹ́ o. Tẹ́ẹ̀ bá ń jagun kan lọ, tó bá fẹ́ yíwọ́, tẹ́ẹ̀ wá tẹ́ẹ̀ fọgbọ́n sí, kẹ́ẹ̀ bá lè jà míì ni. Tẹ́ẹ̀ bá kú sójú ogun, kò ní jà míì. Àwọn ọ̀dẹ̀ ní kú sógun.
Àṣẹ wá.
Àní kú sógun. Gbogbo ẹni tí máa ń bú wa, ó ń bú Ọlọ́run ni. Ẹ mọ̀ dà wọn lóhùn. Ẹni bá fẹ́ bú wa, òun ní Ọlọ́run. Àwọn ò ní ṣépè fún yàn, àdẹ̀ ní bú yàn. Bọ́ bá bú wa, wọ̀nà Ọlọ́run. Ohun táwa ń sọ yọ padà yé yín. Ọ̀pọ̀lọpọ̀ kẹta à ń sọ náà ní ṣẹlẹ̀ ń sìn yẹn.
Ó ti ń ṣẹlẹ̀.
A ní Nàìjíríà yìí ti finish, ó ti finish. Ẹ jẹ́ ká fẹ́ra wa pọ̀.
Pera pọ̀ ká resolve ẹ̀ peacefully.
Ẹ gbà, ẹ bú wa, ẹ ṣe wọn àwọn ebi náà ní ṣẹlẹ̀ yìí. Gàrí gbówó lórí gbogbo nǹkan, gbówó lórí gbogbo nǹkan ti dàrú. Ẹ èmi náà sì máa ń sọ sẹ́ẹ̀. Ẹ mọ̀ fi ọdún yẹn dún mi àfẹ́tà bá pè mí yẹn. Tí Tinubu náà bá tún kó ń bẹ, tẹ́lómi bá tún bọ́ bẹ, ẹ tún mọ yín Tinubu, ẹ tún mọ gbẹ tó wà bẹ sí pé ẹ kí ló wá dé tà pé kí kálukú mọ lọ́lọ́ ẹ̀. Àwọn ọ̀dẹ̀ ní dúró kẹ bá wa pín. Àwọn àdéhùn á sọ fọlọ́run, Ọlọ́run ọ̀dẹ̀ bá wa pín. Ọlọ́run bá tó la ẹ́ tọ́lọ́run yóò bá wa pín, yóò sì pín déédéé.
Àṣẹ.
Ẹgbẹ́ bàbá mi.
Ó ṣá.
Gbowó kí Ọlọ́run kó wọlé abẹ́ tí wì yìí kó jẹ́ kó rí bẹ́ẹ̀. Àtúfàsìkò náà kí gbogbo àwọn Yorùbá náà lápapọ̀ nílé lóko lókè òkun tó tó ti wà. Bí a bismillahir rahmanir rahim. Allahumma anta amartana bi du'aika wa wa'adtana bi ijabatika. Wa qul da'awnaka kama amartana. Wa ajibna kama wa'adtana ya dhal jalali wal ikram. Wala hawla wala quwwata
illa billahi al-aliyyil azim. Àbá ẹni tí dága ẹ ṣe àdá fún gbogbo àwọn Yorùbá tí ń bẹ lókè òkun pátápátá. Wọ́n dúró ti ọ̀rọ̀ Yorùbá ní sẹ̀yìn àtàwọn tí ń bẹ ńlé náà wọ́n fẹ̀mí ara wọn lẹ̀. Gbogbo ẹni tí ń bẹ Nàìjíríà ní sèyí, kálukú ń bẹ bí pé kọ́lọ́ jẹ bẹ́ẹ̀ ló bá jẹ tàárọ̀ kò ní jẹ talẹ́, bẹ́ẹ̀ ló bá ti talẹ́ jẹ ọmọ gbàdá pé kọ́lọ́ jẹ orí jẹ kejì jẹ lọ́jọ́ tí ń bọ̀ yìí. Ẹ ṣàdá fún gbogbo ọmọ Yorùbá káàkiri àgbáyé, ẹ ṣàdá bá ṣàdúrà fún wọn. So lẹ́yìn náà á wà níbi pásítọ̀ kan táwọn náà ṣàdúrà. So lẹ́yìn náà á wà pé Ifá tó sìn, Ifá yọba àfi Ifá ṣàdúrà mú kí gbogbo ẹ̀ á lè kojú kọ́mọ̀dé pé àwọn orin kíkà ọkọ̀ ẹ̀ka ṣe déédéé ni o. Ẹ jẹ́ ká bẹ̀rù Ọlọ́run.
Jésù àtàlọ́bì ni wọ́n máa ṣe o, Ifá náà wọlé síbẹ̀.
Àfa àwọn ṣàdúrà yìí, Christian lèmi, Christian ni bàbá. Ìbílẹ̀ náà sì pọ̀ mí.
Bẹ́ẹ̀ni.
Ó tiẹ̀ jẹ́ pé ìbílẹ̀ náà lọ fi gbogbo wa torí mi kọlà. Ọ̀pọ̀lọpọ̀ tí ò kọlà nísìnyí a lè pè é gàmbàrí.
Wọ́n bí bàbá mi. Ṣe wá rí pé èmi nìkan nìsín, èmi ni mo ní green card ń bíbà. Wọ́n ní ọ̀nà ní green card. Àwọn méjì náà ni mo rí pé a ní green card.
Àwa kan ìkùnà kọ́ sí ìlú wa o.
Green card tí wà ní ìsìn kò sí dá lè gbé lọ.
Kò sẹ́ni tó lè mú kúrò.
Àbí bàbá mi, àfọlọ́hún tó ti ń sìn, Yorùbá ní kò sí ohun tá a mú wáyé. Abẹ́ẹ̀kọ́, ṣé bẹ́ẹ̀ ni?
Bẹ́ẹ̀ ni.
Ní sùúrù, àwọn Yorùbá ní pé kò sí ohun tá a mú wáyé, kò sí ohun tá a mú lọ. Ṣé bẹ́ẹ̀ ni?
Bẹ́ẹ̀ ni.
Kì í ṣe bí ẹni tó kọlà. Mú là wá sí ayé.
Bọ̀tẹ́ máa múlà lọ.
Torí pé àwọn bàbá mi náà múlà lọ́run ni, kò lè múlà wálé ayé. Ìyá mi kọ́lọ́ máa bọ̀rú kẹ́, ó múlà wá sí abẹ́, ó gbé ọ̀bọ̀rọ̀ wá sáyé ni, ó gbé láàrọ̀ ọ̀run ni. So kì í ṣe pé ẹmọ́bìnrin yẹn àgbàlagbà pé àsìkò òwe yìí sọ bẹ́ẹ̀ o, ṣùgbọ́n òwe yẹn òkun tó dáadáa pé kò sí tá a mú wáyé, kò sí tá a mú lọ, àmúlà wálé ayé. Ẹgbẹ́ àmúlà rọrùn ni, àṣẹ Ọlọ́run ni, ìjọ tá a sì kú.
Ọlọ́run ló mọ̀.
Àfi ká ṣe dáadáa. Gbogbo kìràkìtà yẹn yóò dópin jọ kan. Àfi ká ṣe dáadáa o. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ ara lọ́kàn, ká mọ̀ bínú ara wa, ká mọ̀ bára wa jà. Àìfọwọ́rin ìjò ní sekú palánkọrí o. Tọ́ka bá ṣáájú, tí pamọ́lẹ̀ bá tẹ̀lé, tí òjò lábàbá ìjò wá ń wọ́n tí máa ń bọ̀ lẹ́yìn, ọ̀sẹ̀ tí ó dúró. Tábà dẹ̀ mú òṣùṣù ọwọ̀, tábà tó pọ̀, tábà ṣe báyìí, kò lè ṣiṣẹ́ o.
Bẹ́ẹ̀ni.
Bọ̀ ẹyọ ọwọ́ kan tábà ṣe báyìí. Owó ni Fúlàní fẹ́ ráìdì wa o. Wọ́n gbé rádínẹ́sì yẹn, wọ́n tún wá gbé wọnú ẹranko, wọ́n tún ní màálù àwọn gan níbi táwọn sí lágbára dé sí Nàìjíríà pé màálù tún jù wá lọ. So ẹ̀rí pé tó máa ń dìbò Nàìjíríà, wọ́n máa ń ka màálù mọ́ ni, ohun tó fi ń pa àwọn jù wá lọ náà nìyẹn, tó kágbára kò lọ. Inú mi dẹ̀ dùn yìí pé ohun tá à ń sọ ó ti yí ọ̀pọ̀lọpọ̀ náà. Àwọn house náà ti ń sọ sí pé wọ́n stop open grazing, wọ́n ní wọ́n stop open grazing, wọ́n gbọ́dọ̀ dá ẹranko káàkiri gbogbo everywhere mọ́. Àdúrà tí wọ́n ń gbà, bó tiẹ̀ jẹ́ pé gbogbo yẹn ò tiẹ̀ kà wá, ohun táwa ń fẹ́ ní kí Yorùbá kò ló pẹ̀lú Ọlọ́run rẹ̀ gbà fún wa. So àfa àti bá ti parí àdúrà tí ta ni pásítọ̀ tó wà ní bàbá Èkìtì.
Bàbá mi.
Pásítọ̀ lẹ́yìn ẹ fún aládùúgbà ifá tó sì ọba àgbẹ̀ ọ̀pọ̀ ẹ̀ bá ti wá dé ládé tán, tá bá fẹ́ bẹ̀rẹ̀ ní tiwa, ẹ̀yin tẹ́ gbé kámẹ́rà lọ, ẹ wà pa kámẹ́rà yìí.
Okay, sir.
Ẹ gbọ́ mi yé.
Àtúndúpẹ́ fún Ọlọ́run lẹ́ẹ̀kan sí i. Àfàìkò yín sọ fún Ọlọ́run ọba tí ó tán ọ̀run tó dẹ̀ jẹ́ pé kò sẹ́ni tó lè fọwọ́ bo ògo ẹ̀. Gbogbo àwọn ọmọ ilẹ̀ Yorùbá pátápátá nílẹ̀ Nàìjíríà, ilẹ̀ Yorùbá ń bí àti lókè òkun tí wọ́n dúró tọkàntọkàn, wọ́n fi ẹ̀mí wọn dúró, wọ́n dúró torí lórí owó, wọ́n ń ṣe ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn fún ìrìn àjò yìí. Abẹ́lọ́ nínú àánú ẹ̀, àbújá tó lókun o, àbújá tó lọ́sà o, Ọlọ́run kó bá wa bùkún oore wọn, iṣẹ́ wọn kó má dìṣẹ́ o, òwò wọn kó má dòwò lówó. Gbogbo tí wọ́n wá ń jókòó ṣe lọ́hùn náà, ilé làbọ̀ sí ní oko, káwọn náà lébọ̀ sí. Wọ́n máa rí lébọ̀ sí tán pẹ̀lú ọkànbalẹ̀, wọ́n nọsẹ̀, wọ́n fẹ̀yìntì, wọ́n lè jẹ gbogbo tí wọ́n ṣe níṣẹ́. Ọlọ́run jẹ́ kó rí bẹ́ẹ̀. Àwọn tó wà nílẹ̀ yìí náà àti àwa tá a fi ẹ̀mí lẹ̀ náà, tá a fara lẹ̀, wọ́n ti gbẹ̀mí wa báyìí o. Gbogbo tí ń jẹ́ orí ilẹ̀ Yorùbá jẹ́ kó ṣojú ẹnì kọ̀ọ̀kan wa. Ọlá àti tóbi Ọlọ́run, ọlá káàbọ̀ ṣeré, ọlá la ilaha illallah. Ọlọ́run kó wá wọlá agbára ẹ̀, ìrónilágbára látọ̀dọ̀ Ọlọ́run, torí pé Ọlọ́run ló sọ orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá kalẹ̀. Kì í ṣe artificial world, kì í ṣe artificial nation, kì í ṣe ń tá a ṣẹ̀ṣẹ̀ dá bí irú àwọn ilẹ̀ ní ìtọ́ ṣẹ̀ṣẹ̀ dá.
Kò ń ṣe amalgamation.
Ó ti bẹ láti ìlẹ̀ṣẹ̀ Olúwa ti gbé kalẹ̀ ní ẹ̀yà Kì í ṣe
Kì í ṣe amalgamation.
Kò ń ṣe amalgamation 1914.
Ẹ̀yà orílẹ̀-èdè ní ilẹ̀ Yorùbá jẹ́, kì í ṣàgbélẹ̀rọ, Ìdẹ̀ ń ṣe àgbélẹ̀ pé wọ́n ṣẹ̀ ṣe.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run ò, tó bá jẹ́ pé lótìtọ́ àti lódodo ìwọ ló gbé ilẹ̀ Yorùbá yìí kalẹ̀, tí kì í ṣe pé wọ́n ilẹ̀ rẹ̀ àbí wọ́n gbé e lọ, a jẹ́ pé gbogbo àwọn tí wọ́n fẹ́ bá wa jà, tí wọ́n ń dà wá rú yìí, wọ́n ń bá Ọlọ́run bá fi bá gága ni. Ìwọ ni wọ́n bá jà, ìwọ ni kò dojú ìjà kọ wọn. Ṣáyé sámúhù lè jámúhù wa yíwá lónà dúró.
Àmín.
Ọba tó sọ agbára àti àwọn áńgẹ́lì kalẹ̀ látòdì ọ̀run wípé kó ṣe àtìlẹ́yìn fún àwọn òjíṣẹ́ rẹ̀ tí wọ́n fi bá àwọn ọ̀tá jà. À ń bẹ́ lọ nínú àsìkò yìí náà, wọ́n làwọn bàbá tó jẹ́ pé irun dúdú wọn ti ó di funfun. Àṣẹ kan ni ó lóun máa ń tijú àwọn àgbàlagbà tí wọ́n ní irun dúdú láti kékeré tó wá padà di funfun, tọ́jú orí wọn tó ti wá lé ọjọ́ tí wọ́n kì í ṣe ọmọ 70, 80 years mọ́ nínú ayé. Ọlọ́run lóun máa ń tijú wọn, tó má lè tijú wọn bẹ́ẹ̀, wọ́n máa gbọ́ àdúrà wọn. Ọlọ́run kó wọlé bàbá tó dàgbà tó tún jẹ́ bàbá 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 Yorùbá láàrin wa. Ọlọ́run bá má ṣe bá má dọ̀ wà lórí àṣẹ. Ọlọ́run jẹ́ orí bẹ́ẹ̀ o, Ọlọ́run kò jẹ́ ṣe bẹ́ẹ̀ o. Bí bismillahir rahmanir rahim.
Àmín.
Allahumma anta amartana bi du'aika wa wa'adtana bi ijabatika wa qad da'awnaka kama amartana fa'ajibna kama wa'adtana.
Àmín. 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 Àmín.
Ya Rabbi ya zal jalali wal ikram.
Àmín.
Wala hawla
wala quwwata illa billahi.
Subhana rabbika
rabbil izzati amma yasifun. Wa salamun ala al-mursalin.
Walhamdulillahi rabbil alamin. Ẹ fún wa ní pásítọ̀ kẹ́kọ̀ọ́ ṣàdúrà fún wa.
Orúkọ Jésù. Ní orúkọ Jésù.
Àmín.
Ní orúkọ Jésù.
Àmín.
Ọlọ́run alágbára, dúpẹ́ lọ́wọ́ yìí. A gbé ọ̀gá fún wákàtí ọ̀wọ̀ yìí. Èrò ọ̀tá ní wípé kí ìran Yorùbá ti parun. Bẹ́ẹ̀ ni Ọlọ́run ẹ̀ gbà wọ́n láàyè.
Àmín.
Wọ́n gbèrò ẹ̀ tó wá sí ìmúṣẹ. A gbé ọ̀gá torí fẹ̀ ń tì wá lẹ́yìn.
Àmín.
A gbé ọ̀gá fún àtìlẹ́yìn ìrìn àjò Yorùbá Nation yìí.
Àmín.
A gbé ọ̀gá fún ìgbé ayé bàbá wa Professor Banji Akíntóyè. A gbé ọ̀gá fún ìgbé ayé bàbá wa Olóyè Sunday Ọmọdéyẹmọ Ìgbòho Òòṣà, torí pé ó fi wọ́n fún ìran Yorùbá, ó dẹ̀ fi òye yẹ sí wọn lọ́kàn. Ọ̀pọ̀ ènìyàn ní ìwọ ọba àwọn ọba rán níṣẹ́ tó kọ̀ tí ò jẹ, ṣùgbọ́n torí pé òun rán wọn, wọ́n dẹ̀ ṣetán láti jẹ, ó dẹ̀ ń tì wọ́n lẹ́yìn. A dúpẹ́ fún àtìlẹ́yìn rẹ nínú ayé wọn. Ọ̀tá ń gbógun ni ó jẹ́ kógun ayé ó borí wọn. A dúpẹ́ lọ́wọ́ rẹ Ọlọ́run, torí pé ìran Yorùbá ò ní parun. A dúpẹ́ lọ́wọ́ rẹ torí pé ó gba orílẹ̀-èdè wa padà. A dúpẹ́ lọ́wọ́ rẹ torí pé bó o ṣe dá ìran Yorùbá, ó mú ògo yẹ tàn ní wákàtí ọ̀wọ̀ yìí. Olúwa, ẹ gba ọpẹ́ wa. Olúwa, ẹ gba ẹ̀yìn wa. Olúwa, ẹ gba ọpẹ́ wa. Ọ̀rọ̀ rẹ wípé ó lẹ́nikẹ́ni ò lè rónkóńgbà bí kò bá ṣe pé a fún látọ̀run wá. A dúpẹ́ lọ́wọ́ rẹ pé o fún wa ní bàbá Professor Banji Akíntóyè, o tún fún wa ní Olóyè Sunday Ọmọdéyẹmọ Ìgbòho Òòṣà. Bí ìwọ Ọlọ́run ò bá fún wa láwọn méjèèjì, ọ̀tá ìbá ti borí wa mọ́lẹ̀. Èmi a máa sọ, primary school ni mo ti wà tẹ́tí sọ wípé ìjọ kan Yorùbá máa bọ́ lóko ẹrú. Ó wá kẹni tí ó ṣáájú, ó wá kẹni tí ó jíṣẹ́ náà, ṣùgbọ́n torí pé ìwọ Ọlọ́run kún wọn, ó jẹ́ agbára wọn, ó darapọ̀ mọ́ wọn, ó darapọ̀ mọ́ agbára wọn, ó dẹ̀ gbé wọn jáde. Orí ẹ̀yin náà ń pè ní ọ̀ràn ọmọ níṣẹ́ tí ń ti ọmọ lẹ́yìn. Adúpẹ́ torí pé òun tì wọ́n lẹ́yìn. Adúpẹ́ torí pé òun jẹ́ kí ọ̀tá rẹ̀ ní ìṣẹ́gun lórí wọn. Lórí àwọn bàbá méjèèjì, Olúwa, ẹ gba ọpẹ́ wa. Lórí àwọn ọmọ Yorùbá tó wà káàkiri àgbáyé tí ìwọ náà, nígbà tí bàbá Akíntóyè pọn ìpè náà síta, etí inú wọn ṣí, tìta ṣí, wọ́n dẹ̀ ríran wípé ìgbé ayé ìnira ni Yorùbá ń gbé lọ́wọ́lọ́wọ́. Bíbélì wípé ó ní Ísírẹ́lì sọ ohun tó dára nù, ọ̀tá wa ń lépa wọn. Ó jẹ́ kó di mímọ̀ pé Yorùbá ti sọ ohun tó dára nù, ọ̀tá wa ń lépa wọn kiri, nítorí pé àwọn náà dìde láti gba ìran Yorùbá là. Ọlọ́run yẹn máa dúpẹ́ lọ́wọ́ rẹ fún àlàáfíà rẹ tó ń jọba nínú ayé wọn, àtàwọn tó wà nílé, àtàwọn bàbá bàbá tó wà ń bíbà yìí. Ẹ lọ sókè, ẹ lọ sódò, wọn ò jẹ́ ó sú wọn, wọn ò jẹ́ ó rẹ̀ wọ́n. Òun ṣáájú wọn, òun wà lẹ́yìn wọn. Àpò rẹ tó gbúpọn, ó dáàbò wọn lórí gbogbo àwọn jagunjagun, àwọn wọ́ríọ̀, àwọn tó ń lò bí ọkọ́ bí àdá nínú ìrìn àjò yìí. Olúwa, ẹ gba ọpẹ́ wa.
Àmín.
Lórí wọn, Olúwa, ẹ gba ọpẹ́ wa.
Àmín.
Ògo ní forúkọ yín lókè ọ̀run.
Hallelujah.
Ògo ní forúkọ yín lókè ọ̀run.
Hallelujah.
Iṣẹ́ náà sì ń tẹ̀síwájú. Ọlọ́run, fún ara rẹ, ìrìn àjò Yorùbá Nation, Olúwa parí ẹ̀.
Àmín.
Bí Olóyè Ìgbòho bá máa sọ̀rọ̀, á lóun ò lágbára kan àfọlọ́run. Tí bàbá Professor Banji Akíntóyè bá máa sọ̀rọ̀, wọ́n láwọn ò lágbára kan àfọlọ́run. Ìyẹn ni wípé ìwọ náà ló lè ṣe é. A gbàgbọ́ pé ìwọ ló lè ṣe é. A gbàgbọ́ pé ìwọ ló ní agbára. Iṣẹ́ náà a fà lé ẹ lọ́wọ́ lákọ̀tún, Olúwa parí ẹ̀.
Àmín.
Ẹni bá bá wọn jà, Olúwa bá jà o.
Àmín.
Ẹni bá dojú ìjà kọ wọ́n, Olúwa dojú ìjà kọ.
Àmín.
Bíbélì tẹ̀sán pé ó ní ẹni bá fi yé, èmi yóò fi ré. Bẹ́ẹ̀ ni ẹni bá ti fi àwọn bàbá méjèèjì ré pé torí pé wọ́n dìde láti gba ìran Yorùbá là, ní orúkọ Jésù, Olúwa dojú ìjà kọ wọ́n.
Àmín.
Ẹnikẹ́ni tó bá fi gbogbo àwọn tó ń sá sókè, tó ń sá sódò pé ìran Yorùbá gbọ́dọ̀ gbégbé ayé àlàáfíà, tó ló máa dojú ìjà kọ wọ́n, máa dojú kọ wọ́n, ogun àtọ̀run wá, Olúwa jọ̀ọ́ jà wá.
Àmín.
Kí ilẹ̀ Yorùbá kó wà lálàáfíà.
Àmín.
Ẹ̀mí àṣeyọrí, Olúwa dàálù wá.
Àmín.
Lákòótán, Olúwa gbalẹ̀ wa fún wa.
Àmín.
Ní orúkọ Jésù, Olúwa gbalẹ̀ wa fún wa.
Àmín.
Ògo ní forúkọ rẹ lókè ọ̀run.
Hallelujah.
Jésù
Olúwa wa. Àmín. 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 Lórúkọ Jésù.
Praise the Lord.
Hallelujah.
Fa sí bàbá mi. Àbọrúbọ yìí o. Àbọrúbọ yìí o.
Mo ṣe làbọrú.
Ẹ làbọ̀ yìí.
Eriwo yà.
Àyàgbó, àyàtọ̀, àyàjẹ́, àyàmú.
Ìbá Elédùmarè ọlọ́jọ́ ìlú. Ìbá òtẹ̀ tó tẹ̀lú ìjó.
Ìbà ogun tó kù lù yìí, nígbà wa kó ṣẹlẹ̀ ní o, mo ṣe bá ẹ̀yin bàbá mi o, mo ṣe bá àwọn ìyá wa o, ṣé bá wa kó ṣẹlẹ̀ ní o. Gbogbo ilé ìta ń ṣe léde àdáṣe dé wọn mọ ìbàkẹ́ ò gbọdọ̀ wọn mọ ìbá wa léde àdàṣẹ o. Gbogbo àbáta bá ti dáńbì kó dàṣẹ o. Orí kó tẹ̀lé àbábò dáṣẹ dáṣẹ kó wọ́n ṣe lórí àbáta alágẹmọ bá ti dábàá ilé òṣèké pa gbogbo àbá wa lórí ilẹ̀ Yorùbá ó máa dàṣẹ mọ́ wa lọ́wọ́ lọ́wọ́ láti gba ilẹ̀ Yorùbá kúrò lóko ẹrú, á dàṣẹ mọ́ wa lọ́wọ́ lọ́wọ́. Gbogbo ẹni bá ní kó mọ̀ ṣe, ẹ̀yìn ẹ̀ ló máa ṣẹ́ o. Fún kẹ́ni ọjọ́ tọmọdé bá mọ̀ṣẹ́ dání á ní kó ṣe, bá bàbá mọ̀ṣẹ́ dání á ní kó ṣe, kó ṣe báyìí tìlá kọ̀ ṣe. Tèmi ṣe tèmi ṣe lọ́mọdé pàkó, tèmi ṣe tèmi ṣe lọ́mọdé rún ọjọ́ tá bá ti dá lórí ìṣẹ̀lẹ̀ ṣe báyìí ní jáde. Gbogbo àbá ire tá a dá lórí ilẹ̀ Yorùbá láti pé ká lè gbalẹ̀ wa, láti pé kílẹ̀ wa lè rójú, láti pé kílẹ̀ wa lè ráàyè, àbá náà á dàṣẹ o, àbá náà á dàṣẹ o. Gbogbo ẹnikẹ́ni, èèyàn kéèyàn tó bá wá dúró ní kọ̀ọ̀kọ̀ pé àfi kí ìran màálù gba ilẹ̀ wa lọ́wọ́ wa, irú ẹni bẹ́ẹ̀ kò ní bá wa délẹ̀ ní. Kódà bó jẹ́ ara Yorùbá ara wa ni, tó bá ní ká mọ́ kílẹ̀ Yorùbá ó mọ̀ rójú, tó bá ní kílẹ̀ Yorùbá ó mọ̀ ráyè, irú ẹni bẹ́ẹ̀ kò ní rójú ráyè ilé ayé rẹ̀, àtìrandé rẹ̀ kò ní rójú ráyè o. Ilẹ̀ Yorùbá dúró, ẹni bá ní kó mọ̀ dúró, ẹ̀yìn ó tàn ló máa dúró. Torí fún kẹ̀kẹ́ ẹ̀yà àbálẹ̀, ẹ̀yìn òkú báyìí là ń jẹ àkàrà, ẹ̀yìn òkú là ń padìyẹ ìrànà. Ẹnikẹ́ni tó bá ní kílẹ̀ Yorùbá ó mọ̀ dúró, pé àfi kílẹ̀ Yorùbá kó mọ ṣerú lábẹ́ Nàìjíríà, irú ẹni bẹ́ẹ̀ ìrandíran aṣẹrúkú ni o. Irú ẹni bẹ́ẹ̀ ìrandíran aṣẹrúkú ni o. Gbogbo ẹ̀yin àgbààgbà àtàwa èwe tí Olódùmarè wá ń lò láti gba ilẹ̀ Yorùbá, àní farapa, àní farapa, àní farapa. Òró ẹ̀yin àgbà ní aṣékété tí àwa ayé ilẹ̀ àgbà ní àwa ayé ilẹ̀ adébá fún Ọ̀rúnmìlà, bàbá kó ẹgbẹ́ mẹ́sàn-án lọ sójú ogun, ogun àìmoore, ogun fọ́ bí gbá, ogun làbí àwo, ogun pa ọya sí òmíràn, ó pa balùkọ̀ sẹ́ẹ̀rù, ó pa Ṣàngó sí kò ṣòro. Wọ́n ní ó kù ìwọ Ọ̀rúnmìlà, gbogbo ayé yóò pa Ọ̀rúnmìlà, lógun ayé kan lè pọ̀. Wọ́n ní kí ló dé tó gba ayé kan lè pa àwọn Ọ̀rúnmìlà? Ó ní ìgárá òde kì í dá ajá, àdán kò ní orí asunjù, bólọ́bólọ́ ní tí ẹsẹ̀ òjijì kì í bẹ́jọ odò wọ̀lẹ̀ pa ọ̀run, ibẹ̀ ṣinṣin ní ibo ilá ìbùkẹ̀rẹ̀ jẹ́ níbi tí wọ́n dàrú. A kì í gbórí ológbò ní mògùn. Àwọn ọmọ aráyé wọ́n dáná kẹ̀kẹ́ wọn láwọn yóò gbé ọ̀sán jẹ ẹ tawọ́tawọ́. Àwọn àgbàlagbà ní òbí ìwọ̀ òrìṣà ẹnìkan mẹ́kọ̀ọ́sán jẹ tawọ́tawọ́. Gbogbo ẹ̀yin bàbá wa tẹ̀ ń darí wa àtàwa tẹ̀ ń kó jẹ, ẹnikẹ́ni tó bá lóun á ṣe wá àbóhùn á ṣèràn wa, ó máa forí ara ẹ̀ gbé, ó máa forí ara ẹ̀ gbé. Wọ́n ní Ọ̀rúnmìlà, èyí ṣe tó fi ń pè pọ̀ bí ìbíbí ẹ̀yọ́. Ó ní ẹ̀yin ò mọ̀ ní bí ọ̀bàrà ìka ni kó máa kápò wọn padà sí wọn lórí. Gbọ́ ikú àdá ni, ikú ìbọn ni, ikú accident ni lórí ẹnì kọ̀ọ̀kan wa, ọ̀bàrà ìka bá wa padà. Ọ̀bàrà ìka aka ó dorí òdì, ó dorí ọ̀tá, bẹ́ẹ̀ ló máa rí o. Tó arúgbó ẹ̀ ló máa ṣọ̀.
Ẹ ṣé gan, ẹ ṣé. Ẹ̀yin ní kámẹ́rà, ẹ bá wa pa kámẹ́rà yìí. Wọ́n ní pé tí kinní kan bá débi kinní kan.
Èyí náà ti rí ohun tí a mú wá fún wa lénìí. Ẹ bá wa like, ẹ bá wa share, ẹ bá wa subscribe sí orí Òjíṣẹ́ TV, ẹ bá wa tẹ notification bell sígbà tá a bá tún mú àwọn àkọ̀tun àkọ̀tun wá fún wa, ẹ̀yin lẹ́ẹ̀ kọ̀ọ̀kan máa rí i. Títí di ìgbà tá ò tún máa pàdé lórí Òjíṣẹ́ TV, ó dàbọ̀.